Ẹ̀yin olùṣọ́ àgùntàn yìí,
You shepherd,
Olúwa fi àwọn iṣẹ́ wọ̀nyí síwájú wa.
The Lord God is placing these works before us.
Kí ni iṣẹ́ kìíní?
What is number one works?
Iṣẹ́ kìíní tí Olúwa fi lé wa lọ́wọ́,
The first work that God placed onto our hands
òun ni láti ṣe ìwòsàn àwọn àgùntàn tí a ṣá lọ́gbẹ́.
is to heal those shepherds that have been wounded.
Iṣẹ́ kejì, òun ni àwárí àwọn àgùntàn tí ó sọnù.
The second work is to go and look out for those lost sheep.
Àwárí àwọn àgùntàn tí ó sọnù.
Is to seek and find out those sheep that were lost.
Gbogbo ẹ̀yin tí ẹ mọ ara yín ní olùṣọ́ àgùntàn,
You that know yourself as shepherd,
ẹ tú àmùrè yín dì.
You are going to gird your loins afresh.
Ẹ tú àmùrè yín dì.
You are going to gird your loins anew.
Ẹ tún àmùrè yín dì.
You are going to buckle up your ties again.
Bí ọ̀pọ̀ nínú yín bá ti ń dàgbà sí i ní àárẹ̀ ń mú.
It seems as many of you, as you're getting older, you are becoming weary.
Ẹ má fààyè sílẹ̀ fún àárẹ̀.
Don't give room to weariness.
Ẹ má fààyè lẹ̀ fún ẹ̀ṣẹ̀.
Don't ever give room to sin coming to your hand.
Ara ń ta Ọlọ́run nítorí àwọn àgùntàn.
The Lord God is really zealous before the sheep.
Ara ń ta Ọlọ́run nítorí àwọn àgùntàn.
The Lord God is really zealous because of his sheep.
Ara ń ta Ọlọ́run nítorí àwọn àgùntàn.
The Lord God is really feeling the pain because of his sheep.
Ọkàn Ọlọ́run ò balẹ̀ nítorí àwọn àgùntàn wọ̀nyí.
God is not at rest because of his sheep.
Láti àkókò yìí lọ,
From now on,
àdúrà tèmi ni pé,
my own prayer is,
ṣé ẹ rí ẹ̀yin tí ẹ ń jẹ́ olùṣọ́ àgùntàn yìí,
you see, you these people, one bearing shepherds.
Mi ò rò pé mo wà ní ipò ẹni tí ẹ lè bínú sí.
I don't think I'm in the position of somebody you can be angry with.
Torí pé o bá bínú sí mi, inú òun ló ń run ọ́.
Because if you are angry with me, that means you are only having stomach ache.
Kí ló máa Kí ló máa wá bínú sí mi sí?
Why do you have to be angry with me?
Ṣé torí Bíbélì sọ báyìí ni?
Is it what because of the Bible says?
Àbí mo wí Àbí mo wí nǹkan míì tó yàtọ̀ sí Bíbélì?
Or am I saying any other thing that is different from the Bible?
Àwọn àgùntàn rẹ ò gbọ́dọ̀ dínkù bí kò ṣe kó máa lé lójoojúmọ́.
Your sheep must not diminish, but they must increase every day.
Ẹ ní láti fi òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn.
Have to feed your sheep with the truth word of God.
Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run òun lẹ gbọ́dọ̀ fi bọ́ wọn.
The true word of God is what you have to use to feed them.